Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò tí tó ẹ̀ta kiri.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà, mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòrókòró lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúmólú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi, ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń ṣàn fún wàrà tó yin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà, wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùnre. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wà láyì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o. Ilẹ̀ Yorùbá yìí. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Ayé owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni, Sister Ọ̀ṣínáṣì, tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà ó.
Yà ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tẹ́ ti ń wọ Ọmọlúkà Great TV. Mo kí gbogbo yín pápátá, mo kọ́mọdé, mo kágbà, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kónílé, mo kálejò, mo kí gbogbo yín. Ẹ kú bó ṣe ń lọ, ẹ kú dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ jẹ́ ló tó jẹ́ pé lótìtọ́ àti òdodo lẹ dúró ti ìran ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ bára wa ṣàṣàrò ọ̀rọ̀. Ẹ àwọn àgbàgbàgbàgbàgbàgbà ilẹ̀ Yorùbá kan ni mo fẹ́ wá bá sọ̀rọ̀. Gbogbo àwọn àgbààgbà, kì í ṣe pé kan. Ìdí ni wípé àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀, ó di dandan kó kẹtàn sáré.
Tá a bá ń sọ̀rọ̀ àwọn àgbààgbà, àwọn wo gan-an là ń refer sí gẹ́gẹ́ bí àgbààgbà nílẹ̀ Yorùbá? Àwọn àgbààgbà pín sí ọ̀nà mẹ́rin. Màá wá sọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin fún yín kí n tó sọ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ jáde. Tá a bá ń sọ pé àwọn àgbààgbà, kì í ṣe nípa tọjọ́ orí. Àwọn àgbààgbà, ó ní í ṣe pẹ̀lú àwọn lọ́balọ́ba, àwọn traditional rulers. A lè pè wọ́n ní àwọn àgbààgbà. Ìdí tá a ṣe lè pè wọ́n bẹ́ẹ̀ ni pé tán bá fọmọ ọdún 7 tán bá fi jẹ ọba, ó ti di àgbààgbà, ó ti di àgbà, ó ti di bàbá. Olùwé sọ pé tán bá sọ pé àwọn àgbààgbà, kì í ṣọjọ́ orí. Àwọn àgbààgbà yìí, ó lè jẹ́ ọba, ó lè jẹ́ joyè, a kà wọ́n sí àwọn àgbààgbà. Ẹ̀yin olóríire ọmọ Yorùbá tẹ́ ẹ fẹ́ràn Ọmọlúkà, tẹ́ ẹ fẹ́ràn Yorùbá Nation, mo ti sọ ọ́, ẹlòmíì lè má fẹ́ràn mi, kó jẹ́ Yorùbá Nation ló nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ nítorí ìfẹ́ Yorùbá tó nífẹ̀ẹ́ yẹn, make sure pé o pín program yìí. Either òun wò mí ní YouTube ní tàbí òun wò mí ní Facebook, rí i dájú pé o pín. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé kò sí tó kàn wọ́n pẹ̀lú Yorùbá Nation, Ọmọlúkà ni wọ́n nífẹ̀ẹ́. Rí i dájú pé o pín. Ṣùgbọ́n tó bá nífẹ̀ẹ́ Ọmọlúkà, ẹ̀tọ́ ẹ, ohun ẹ kò nífẹ̀ẹ́ Yorùbá Nation, torí àtọ̀run Ọmọlúkà, Yorùbá Nation ni. Now, mo ti sọ táwọn traditional rulers pé àwọn ọba, àwọn ìjòyè, àgbààgbà ni wọ́n. Ká kúrò lọ́dọ̀ wọn, ká kọjá sọ́dọ̀ àwọn ẹlẹ́sìn, olórí ẹlẹ́sìn gbogbo. Tó o bá jẹ́ ọmọ 20 years, tó o bá jẹ́ pastor ní church, o ti di daddy. Bó bá dẹ̀ jẹ́ ọmọ 20 years, tó o jẹ́ ìmáàmù ní mọ́sáàsì, o ti di daddy. Bàbá ni ẹ́, àgbààgbà ni ẹ́. Tábà wá ní ká wò ó, torí pé wọ́n ti wá sọ ẹ̀sìn àti ti Kìrìsìtẹ́nì o àti ti mùsùlùmí o, wọ́n ti wá sọ di business ní Nàìjíríà. So a lè sọ yìí pé ká má classify gbogbo àwọn tó ń ṣẹ̀sìn wọ̀nyí, ká má classify gbogbo wọn gẹ́gẹ́ bí bàbá tàbí daddy. Ká wá mú àwọn tó jẹ́ pé ó lóye àwọn èèyàn tó wà lábẹ́ wọn, àwọn yẹn ni ká wá consider as olórí. In that case, ẹ̀yin fúnra ara yín ti mọ àwọn tí mò ń refer sí. A máa sọ̀rọ̀ àwọn bàbá bíi bàbá Adébóyè, àwọn bíi Oyèdépò, àwọn bíi bàbá Kúmúyì, àwọn bíi bàbá Mountain of Fire, mi mo máa Òṣìkọ̀yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti Aṣímọlówó of KICC àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n mọ̀ra wọn. A máa sọ̀rọ̀ wọn, àwọn àgbààgbà. Àwọn àgbààgbà ìjọ Kérúbù àti Séráfù, àwọn tó jó lórí wọn, àgbààgbà ni. Àgbààgbà ìjọ Sẹ̀lẹ́, ẹ tó jó lórí wọn, áìdá lọ́nà kan àbí méjì, àgbà ni wọ́n nílẹ̀ Yorùbá yìí. Ẹni tó jẹ́ general evangelist fún CAC tàbí president wọn, tó bá ti sọmọ Yorùbá, àgbà ní nílẹ̀ Yorùbá yìí. Now, tá a bá wá kúrò lórí yẹn, bó jẹ́ mùsùlùmí náà, the same thing ni, bá ṣe máa categorize ẹ̀ náà nìyẹn. Ká wá kúrò. Àwọn àgbààgbà kan tó wá wà tó jẹ́ pé ó pẹ́ táwọn yẹn ti ń ti àgbààgbà bọ̀ politically. Gbogbo àwọn àgbààgbà wọ̀nyí, a class wọn sí political àgbààgbà. Àwọn tó bá fẹ́ consider ara ẹ as àgbààgbà politically nílẹ̀ Yorùbá, a máa consider àwọn tó bẹ̀rẹ̀ látòrí House of Representatives, House of Senate, former governors, former deputy governors, àti ẹ̀lẹ́kan àlèkà deputy governor mọ́ wọn, former governors, former vice president, president. Àwọn wọ̀nyẹn la lè pè ní àgbààgbà politically nílẹ̀ Yorùbá. Àwọn tó ti ṣe chief of army rí, tàbí tó ti ṣe chief of ọlọ́pàá, tàbí tó ti hold any other position tó ṣàjẹ́ federal appointee, former ministers gbogbo, all of them, tó fi dórí àwọn former high commissioners or ambassadors, gbogbo wọn pápátá, à consider wọn as àgbààgbà. Then eléyìí tó wá parí ẹ̀, òun ni àwọn àgbààgbà tó jẹ́ pé fúnra wọn lórí ṣàwọ́dá láti jẹ́ àgbààgbà by àwọn àgbààgbà tí ò ṣe political, non-religion, tó jẹ́ pé bóyá wọ́n lówó tàbí wọ́n dá nǹkan dáadáa kan ṣe nílẹ̀ Yorùbá ni wọ́n fi ní orúkọ táwọn náà fi ṣe kí ni tó fi di àgbààgbà. A máa refer sí àwọn èèyàn bíi Wọlé Ṣóyínká, a máa refer sí àwọn èèyàn bíi àwọn Wọlé Ọlánìpẹ̀kun, àwọn àgbààgbà bíi bàbá Afẹ́ Babalọ́lá, àwọn àgbààgbà bíi Adénúgà, àwọn àgbààgbà bíi Olúọ̀kẹ́ Owó, bíi Ọ̀tẹ́dọ́lá, bíi Alákìjà. A consider wọn as àgbààgbà torí pé kí ni? Wọ́n oríṣà wọn yàtọ̀, àwọn náà ṣe nǹkan tó fi di ìlú mọ̀ọ́ká, tó jẹ́ pé kò sí ní èdè olóyè àwọn tó ń dárúkọ wọn àgbààgbà, ó dẹ̀ lóye àwọn tó ń tẹ̀lé wọn. Gbogbo àwọn wọ̀nyí, a consider gbogbo wọn gẹ́gẹ́ bí àgbààgbà. Àgbààgbà lọ́nà tí àwọn tó rí ṣàyọ, àgbààgbà lọ́nà ẹ̀sìn dé, àgbààgbà lọ́nà tí ìbílẹ̀, àwọn olórí ìbílẹ̀, àgbààgbà lọ́nà tí òṣèlú. Ó jọ̀nà mẹ́rin tá a lè consider pé wọ́n jẹ́ àgbààgbà. Ẹ̀yin èèyàn mi, gbogbo yín, mo bẹ̀ yín ni, ẹ máa bá mi dá ṣètò ilé ní máa ṣí ojú òpó lẹ̀ kẹ́pẹ́ wọlé, torí pé kí ni, ìwọ̀nba tí n bá máa sọ yẹn, máa sọ bẹ́lẹ́bẹ́lẹ́ ọ̀rọ̀ mi ì wojú. I no dey fear anybody, na only God I dey fear. Now, àwọn kan tó wá wà tá a tún lè consider, ṣùgbọ́n tó wá lójú sáwọn pé mo sọ pé àwọn tó rí ṣàdá lára wọn, a lè consider Baba Sunny Adé, a lè consider ẹ̀ mọ́ wọn. Ebenezer Obey, a lè consider ẹ̀ mọ́ wọn. Kollington Àyìnlá, one one, àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, and some other celebrity, a lè consider wọn mọ́ àwọn class of people ta lè sọ pé orí ló pè wọ́n pé àgbà nìyí, torí pé kí ni, ó ní ipa tí orúkọ wọn fúnra wọn tó ń kó láàárín àwùjọ. Now, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá listen kẹ́ gbọ́ mi, inú bí mi. Ẹ̀yin ọmọ Yorùbá, màá tún sọ eléyìí fún yín. Àwa la rí pé ìyà ń jẹ yín, ṣùgbọ́n kò tí ì jẹ yín débi tẹ́ ti máa sọ̀rọ̀. Ó sì rọra ń rìn yín ni, ó rìn yín wìrìn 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 wìrìn. Tá a bá fẹ́ sọ̀rọ̀ báyẹn, máa sọ yí pé àwọn Afẹ́nifẹ́re làgbàgbà ilẹ̀ Yorùbá. Gbọ́dọ̀ ti rágbà rédèrèdè. Ṣé mọ̀ pé Afẹ́nifẹ́re, ọ̀nà méjì ni wọ́n pín sí. Àwọn kan wà tán pè ní socio cultural group, àwọn kan wà tán pè ní socio political group. Àti kíní àti kejì wọn, àgbà ìkà ní gbogbo wọn pátápátá. Mi ì lérò pé gbọ́n tí mo sọ. Àgbà ìkà ní àwọn tó ń pè láfẹ́nifẹ́re. Ṣé ẹ rí gbogbo àwọn tó wà in that political aspect tí mo class, ìkà pọ́nbélé tó tinú ìkà wá òun ni gbogbo wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, mo mọ̀ ọmọ wá nítorí ọ̀rọ̀ àwọn àgbààgbà ilé mi ni. Bàbá Ayọ̀ Adébánjọ, bàbá Sẹ̀yìndé Arógbáfà, bàbá kìnnìkan Òṣìpìtàn, ẹ mọra yín. Bíbí ìdárúkọ yín, gbogbo yín mọra yín. Ìkà tó tinú ìkà wá òun ni gbogbo yín o. Ìṣẹ̀dálẹ̀ alálẹ̀ ilẹ̀ Yorùbá béèrè lọ́wọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, kẹ́ ẹ tó lọ lórí èèpẹ̀ yìí, lórí ilẹ̀ èèpẹ̀ yìí, lórí ilẹ̀ Yorùbá yìí, kẹ́ ẹ tó lọ, tẹ́ ẹ bá ti ṣe àwọn àtúnṣe tó yẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ tó lọ lórí ilẹ̀ Yorùbá yìí, ẹ sunkún. Gbogbo àwọn ọmọ tẹ́ bí, wọn á kú lójú yín pátápátá. Ẹ ní láyọ̀ tẹ́ bá máa fi kú. Mi ò kí ẹ. Ọ̀dájú ènìyàn ní gbogbo ẹ̀yin tẹ́ pera yín lágbàgbà.
Torí tẹ́ fẹ́ jẹ àbí? Mo ń bọ̀ sẹ́, máa fún yín lọ́rọ̀, máa clear fún yín. Tẹ́ bá sọ pé irọ́ ni mo pa, máa bá yín proof ẹ̀. I don't care. Ẹ̀rù ẹnìkan ò bà mí. Ẹ̀yin gangan gangan ni ọ̀bàyéjẹ́, ẹ̀yin ni ọ̀dàlẹ̀ tó dẹ̀ máa bálẹ̀ kú. Ìkà ṣíṣe ò sọ pé kéèyàn má pẹ́ láyé. O lè pẹ́ láyé dáadáa torí pé òun ṣèkà, wàá rò pé wàá tètè kú. Rárá, ìkà ò ní kó má pẹ́ láyé. Ìgbà míì, ìkà tó ṣe á mọ̀ọ́mọ̀ dìlé ẹ kó pẹ́ láyé, kó o lè fojú ara ẹ, kó o lè rí ẹ̀sìn ayé ẹ mẹ́. Ẹ wo gbogbo country tó wà ní the whole world, kẹ wá kúrò ní the whole world, kẹ wá wá sí ilẹ̀ Áfíríkà. Ẹ wo Áfíríkà láti North Africa tó fi wá sí Central bí, tó fi dé West Africa, tó fi lọ sí Southern Africa, tó fi lọ East papọ̀. Ẹ wò ó, kò sí country kankan tí wọ́n ti ń jẹ ìyà tó dàbí Nàìjíríà. Àwa ò débẹ̀ wọ̀nyẹn rí, ṣùgbọ́n à ń bèrè. Ẹ lọ confirm, wọ́n sọ fún yín. Lápọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, Libya wọn ò ní ìjọba, Libya ò ní ìjọba, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, lọ bèrè àwọn àlejò tó ń lọ bẹ̀, àwọn ló ń jẹ ìyà tó yẹ káwọn jẹ. Àwọn ọmọ ìlú yẹn, wọ́n ń gbádùn, wọn enjoy ara wọn o. Ẹ bèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó bá wà ní Libya pé Ọmọlúkà sọ báyìí, ẹ lọ confirm. Àwọn ọmọ tó bá jàlejò, àwọn ni wọ́n ń jẹ ìyà tó yẹ ká ní ọ̀la. Olóye tó ń ta epo ní Libya ní ọ̀la, wọn ò níjọba o. Seychelles, country kékeré ni tí ò ju Adó Èkìtì lọ. Gbogbo nọ́mbà àwọn tó wà ní country yẹn, bóyá tó bá tọ́ta gbogbo wọn, wọn ò tó 200,000. Seychelles, ìlú kékeré, bóyá Seychelles náà pé, bóyá Seychelles or whatever lẹ́ pé, ìlú kékeré ni. Bó ṣe kéré mọ́ yẹn, wọ́n mójútó ọ̀rọ̀ ara wọn, wọ́n ń jẹ, wọ́n mu, ìyà ò jẹ wọ́n. Àwọn ìta lórí wọn pé wọ́n ń ṣiṣẹ́, but they are living fine, kò sí ìnira. Ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá, ẹ mà dájú o. No wonder táwọn ẹ̀yà míì fi ń sọ yìí pé Yorùbá ló burú jù láyé, pé Yorùbá ló da Nàìjíríà rú. No wonder tó fi ń sọ bẹ́ẹ̀. Àwa ń defend pé kò jọ bẹ́ẹ̀, pé rọlẹ̀ ń pamọ́ wa, kò ń ṣe Yorùbá ló da Nàìjíríà rú páwọn ẹ̀yà míì mú. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ jí àgbààgbà ilẹ̀ Yorùbá, ìṣe yín, ìwà yín, ọ̀nà yín, ó clear yín pé ẹ̀yin gẹ́gẹ́ ní igi wárákọ́ tó dáná rú, tí ò jẹ́ kí ìran Nàìjíríà, tí ò jẹ́ kí Nàìjíríà kó lójútùú látọdún pọ̀ mọ́ ìwà. Wọ́n ní tọmọdé ò bá gbọ́tàn abárọ̀bá. A gbọ́ nínú ìtàn pé ẹ̀yin Yorùbá yìí, ẹ̀yin lẹ gbógun ti Awólọ́wọ̀, ẹ̀yin lẹ pàdí àpò pọ̀ pẹ̀lú àwọn North àti Ìgbò tẹ́ gbógun ti Awólọ́wọ̀, tẹ́ ẹ̀ jẹ́ káwólọ́wọ̀ rí president jẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà yìí náà ni lẹ pàdí àpò pọ̀ pẹ̀lú àwọn tòkè lọ́hùn-ún tẹ́ ẹ̀ jẹ́ ká MKO Abíọ́lá kó rí president jẹ. Mẹ́yìn ọmọ Yorùbá yìí lẹ pàdí àpò pọ̀ pẹ̀lú Abacha, tẹ́ ẹ dojú gbogbo ìrìnàjò ọmọ Yorùbá, tẹ́ ẹ dojú ẹ̀rú. Ẹ̀yin àgbààgbà, ṣé bẹ́yìn àgbààgbà lọ́balọ́ba lẹ́mọ bẹ́ẹ̀ ṣe kóra yín jọ, tẹ́ ẹ lọ sàbújá, tẹ́ ẹ lọ gbowó tó ń gbé wá síwájú yín lápò lápò lápò? Ẹ̀yin àgbààgbà yìí náà ni ẹ̀yin àgbààgbà yé jẹ́. Ẹ wojú mi, kẹ́ tún mi wò. Ẹ pín program yẹn, ẹ̀yin dẹ́ ń wò mí, kò ní bàjẹ́ fún yẹn. Bá mi pín, ẹ jẹ́ kó rìn dé àwọn ibi tó bá yẹ kó dé. Tó bá nífẹ̀ẹ́, tó fẹ́ bọ́ nínú ìyà, tó fẹ́ bọ́ nínú ìgbèkùn lóòótọ́, ó lè má sí inú Nàìjíríà kó ní "I am free," but remember you have people here. If truly you want them to be free, you must share this program and make sure pé ó rìn. Yorùbá sọ wípé ọmọdé tó bá bọ̀wọ̀ fágbà, wọn lá roko dalẹ̀. Èmi bọ̀wọ̀ fágbà, mo roko dalẹ̀, ṣùgbọ́n kò ságbà ńlẹ̀ Yorùbá sẹ́ẹ̀.
Kò ságbà ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ wà ńlẹ̀ Yorùbá tẹ́ ẹ lẹ́ ń jẹ́ àgbà, ẹ kì í ṣe àgbà, ìkà ní gbogbo yín pátápátá. Àwọn èèyàn bá máa sọ̀rọ̀, wọn láwọn ọmọ Ìgbò ń ṣe bákan, ṣe bó ṣe wù wọ́n. Bàbá ńlá irọ́ ni. Àwọn Ìgbò ń pretend ní Ìgbò unite débi pé ẹ kàn ń rí wọn ní gbogbo àwọn tẹ́rí tán lọ Àbújá tán ń ṣe, majority wọn ni wọ́n ń communicate pẹ̀lú Nnamdi Kanu, ni wọ́n bá Kanu sọ̀rọ̀ kan tó rí Kanu ní. Majority wọn ló ń dá owó tí wọ́n contribute owó fún Kanu. Gbogbo ẹ̀ làwọn wádìí. Ẹ wá fi ti ọmọ Ìgbò lẹ̀, ẹ wo àwọn Haúsá, ẹ wo àwọn Fúlàní, ẹ wo ìmọ̀ wọn tó ṣọ̀kan. Kàkà bẹ́ẹ̀, bó ṣe bẹ́ẹ̀ ṣe máa rí nǹkan jẹ lẹ́fẹ́ kó sápò. Ọbásanjọ́, mò ń sọ, mò ń tún sọ ni, àfi ọmọ ẹni, ọmọ tó èyí tó bá bí nínú ọmọ ẹ tó dìde fún ìran Yorùbá, tó pariwo jáde pé ìran mi ni Yorùbá o, òun nìkan ló lè bọ́. Láìsí bẹ́ẹ̀, Ọbásanjọ́, mò ń sọ ni, mò ń repeat ẹ̀ ní, àdàbí bẹ́ẹ̀ ṣe ṣe ìran ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ṣe ṣe Yorùbá rádaràdà, àdàbí tó bá dùn mọ́ àwọn tó nílẹ̀ yìí nínú, àdàbí tó bá dùn mọ́ Ọlọ́run ọba tó dá ẹ, tó dá mi, tó dá gbogbo wa, àdàbí tó bá dùn mọ́ wọn nínú nìkan, Ọbásanjọ́ ló ní sunkún kó tó kú. Bẹ́ẹ̀ ni Àkúrẹ́ lèmi ń gbé. Ẹ ránṣẹ́ kẹ́ni kan lọ gbé ẹ pàdánù. Àwọn tó máa ja ìjà yìí, tí n bá kú, tẹ́ bá pa mí tí mo lọ, àwọn tájà wọ́n dìde and they will continue that battle. Moreover, ta ni yín gan? Ọlọ́run ò lè fi mí lé yín lọ́wọ́. Ẹ kàn máa ṣe lásán ni, ẹ máa mú bọ́ ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó dá mi, ìṣẹ̀dá mi, ọba tó ní mí, ó ti sọ pé ọmọ Lúkàsí mi ò ní fi ẹ̀mí ẹ̀ lé wọn lọ́wọ́, ìwọ kì yóò kú léwe. Ọbásanjọ́, gbogbo ẹ̀yin tẹ́ mú ìrìn àjò Yorùbá tẹ́ dàrú, tẹ́ ṣe bálabàla nítorí tara ti yín, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ti ń flag program. Ẹ bá mi pín, ẹ bá mi pín. Wọ́n ti ń flag ẹjọ́. Kí ló dé tó ń jábọ́? Kò gbọ́dọ̀ lọlẹ̀. Ẹ máa like ẹ. Ẹ like ẹ please. God bless you. Ìkan wà lẹ́kọ̀ọ́, Bọ̀dé George ló ń jẹ́. Ìkà pọ́nbélé ọ̀pọ̀ nìkà. Bọ̀dé George ò sọ̀rọ̀ dáadáa nípa Yorùbá, kò sọ̀rọ̀ nípa ìran ọmọ Yorùbá pé bó ṣe máa dáa rí. Politics ẹ̀ ló lé, bó ṣe fẹ́ gba Èkó, bó ṣe fẹ́ take over Èkó lọ́wọ́ Tinubu. Mo sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, assuming pé Bọ̀dé George rí Èkó gbà lọ́wọ́ Tinubu, mo fẹ́ guarantee pé a worse ẹni tó bá gbà fún wọn á worse ju Tinubu lọ. Ìkà ní gbogbo wọn. Gbogbo nǹkan tí wọ́n ń lé lọ́jọ́ ayé wọn ò ju bó ṣe máa rówó kó sápò, rówó kó sápò, rówó kó sápò. Ìtí wọ́n lé láyé wọn ò jù yẹn lọ. Wọ́n ṣe rówó kó sápò, kán kó sápò, kán kó sápò, kán kó sápò. Òun láàánú ẹ̀yin mẹ̀kúnnù ìran ọmọ Yorùbá fi ń ṣe mí. Tó bá believe pé olóṣèlú kan ń ṣiṣẹ́ ẹ, olóṣèlú kan ó sáré jáde, olóòfẹ́ contest nítorí tìyẹ, tí wọn náà gbàgbọ́, tó ń sá kìjàkìjà tẹ̀lé wọn, orí ẹ ti gbálẹ̀, ó ti òkúta ti kó sí ẹ lórí, ìyẹ̀pẹ̀ ló wà lórí ẹ, kò sọpọlọ ńbẹ̀. Olóṣèlú dìde, ó sọ fún ẹ pé jà ẹ lòun fẹ́ jà, ó mú ilé tí bàbá ẹ kọ́, ó tà á, olóòfẹ́ wá fi kàn pé òun fẹ́ fi ṣe election. Ó pàná báǹkì lọ, ó ní báǹkì ẹ yá mi lówó, báǹkì fún lówó papọ̀ mọ́ ilé tó ní sílẹ̀, ilé bàbá ẹ̀ tó tà, ó wá fi ṣe campaign. Ó ra rice, abọ́ rice 2, ó pín fún yín. Ó ra òróró rọ sachet, ó pín fún yín. Ẹ̀yin náà gbà, ẹ̀ ń jẹ́. Tó bá jẹ́ lóòótọ́ ló fẹ́ jà, ẹ lọ bèrè láwọn orílẹ̀-èdè tí ayé wọn tutù mínímíní bí omi àfòwúrọ̀ pọ̀n. Ẹ lọ sí kẹ́ béèrè ìbéèrè bóyá wọ́n ń dánrú ẹ̀ wò. Ayé dẹ̀ dẹrùn fún gbogbo wọn. Ẹ̀yin àgbà ìkà, ṣé ẹ rí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, ẹ gbọ́ mi o.
Ibi tí ara ti fún mi pé àwọn people wọ̀nyí mà dájú o. Bàbá, kí tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, bàbá Afẹ́ Babalọ́lá, àgbà ìkà ni yín bàbá. Ìkà tó bẹ́lẹ̀ ni yín bàbá Ayọ̀ Adébánjọ, ìkà tó tó kà láyé ni yín. Mò ń sọ, mò ń tún sọ ni, gbogbo yín pátá, àfi tẹ́ bá ṣe tó tọ́ lórí ọ̀rọ̀ ìran Yorùbá. Ẹ̀yin náà lẹ́ máa jáde pé Yorùbá ṣòro jà fún. Ta ni Yorùbá òun? Àwọn wo la síwájú ìran ọmọ Yorùbá? Tí gbogbo yín tẹ́ ẹ bá kọ̀ láti ṣe àtúnṣe kó tó tó àsìkò tẹ́ ẹ lọ, ó lóye ọjọ́ tọ́lọ́run máa fún yín lórí ọ̀fẹ́ dà. Lẹ́yìn ọjọ́ náà, tẹ́ ẹ bá ti ṣe ohun tó yẹ kẹ́ ṣe, ojú ayé yín, gbogbo yín máa máa sunkún lórí ọmọ yín ni. I don't tí bá sọ eléyìí, ẹ pa mí, ẹ má jẹ́ wá sọ mí mọ́. But eléyìí tí mo sọ yìí, àṣẹ ti gùn, bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí. Àfi tí gbogbo yín tẹ́ ẹ bá ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ ìran ọmọ Yorùbá nìkan. Ọmọ ẹlẹ́ran wọn ní kò yẹ kó jẹgungun. Ìbànújẹ́ tó wà bẹ́ẹ̀ ni pé ọmọ Yorùbá ò tiẹ̀ wá rẹ́gungun jẹ débi tá a ti sọ pé à ń jẹgungun. Wọn lọ́mọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà. Ọmọ Yorùbá ò tiẹ̀ rí àkísà sójú, ìhòòhò náà wà. Ẹ̀yin àgbààgbà, bàbá Afẹ́ Babalọ́lá, wọ́n bá sọ̀rọ̀ àwọn àgbà lọ́yà láfíríkà, ó lóye lọ́yà kan lè dárúkọ kan tó dárúkọ ní bàbá. Ẹ wo ibo lẹ́wà nígbà tí Nàìjíríà pé 100 years, tí gbogbo yìí tẹ kọ̀ tẹ́ ẹ lè dìde kẹ́ sọ̀rọ̀ pé there must be room for renegotiation. Ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ yìí lò, ẹ jẹ́ ká tún pa bóyá ká sì wà papọ̀ or not. Failure láti pè láti jà lọ́jọ́ náà lọ́hùn ní 2014 pé there must be renegotiation for Nigeria, bóyá ká sì jọ wà or not. Failure to do that, òun ló fìyà ń jẹ ìran ọmọ Yorùbá, tó sì fìyà yẹn ń jẹ wá di ọ̀la ọlọ́la. Ẹ gbọ́, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ ṣe àtúnṣe kẹ́ tó lọ, ẹ jọ, mo bẹ̀ yín ní gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò yìí, ẹ bá mi pín ẹrí kó dọ̀dọ̀ wọn. Tẹ́ ẹ bá pín program mi tẹ́lẹ̀, ẹ pín eléyìí. Àwọn tó nílẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọlé tọ̀ yín, torí ẹ̀yin lẹ ba bẹ̀ jẹ́, ẹ̀yin lẹ dalẹ̀ rú. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní lù yín nígi, wọ́n á lu àwọn ọmọ yín, wọ́n á máa lù wọ́n pa lójú yín kẹ́ tó kú. Ẹ wàá sun ẹkún kíkorò, ẹ mọ pains tí ọmọ mẹ̀kúnnù tó ń là kọjá. Ọlọ́run á wá dójú ti owó lójú yín. Ẹ̀yin ọmọ Yorùbá, bàbá Ayọ̀ Adébánjọ, wọn lẹ́yìn lórí Afẹ́nifẹ́re, ẹ̀yin àti bàbá Fáṣọ̀rántì. Èmi ò tiẹ̀ wá ní kankan bá Fáṣọ̀rántì sọ, torí Fáṣọ̀rántì cannot speak again. Àwọn ọmọ ẹ̀ ló ń speak fún. Bẹ́ẹ̀ bá gbọ́ pé Fáṣọ̀rántì say this, say that, àwọn ọmọ ẹ̀ ló ń sọ̀rọ̀, not Fáṣọ̀rántì. And the most painful part of it ni pé gbogbo àwọn ọmọ wọ̀nyí, 90% of them are into politics. Ibi tí bàbá wọn jẹ́ dé nínú òṣèlú, àwọn náà fẹ́ take over láti bẹ̀. Ó mà ṣe o, ó mà ṣe o. Bàbá Ayọ̀ Adébánjọ, lọ́ọ̀yà lẹ́yìn náà tó mọ̀ fún. Ọ̀rọ̀ tí yín tiẹ̀ surprise mi. Bàbá Ayọ̀ Adébánjọ tiẹ̀ dìde ní tiẹ̀, ó ní kò sí tó jẹ́ pé kọ́mọ Yorùbá ṣe president. Ó ní Ìgbò ló gbọ́dọ̀ ṣe, Obi must be the president of Nigeria. Ebi ò against bóyá kò bí ṣe president tàbí kó má ṣe, ṣùgbọ́n bàbá Ayọ̀ Adébánjọ, mo ń béèrè lọ́wọ́ yín, mo ń challenge yín. Ẹ̀yin gbàgbọ́ pé Nàìjíríà yìí lè dáa, àbí bẹ́ẹ̀ ni bàbá tẹ́ ẹ sì ṣe ń pariwo wọn Nàìjíríà? Mo rántí pé ká tó bẹ̀rẹ̀ wàhálà ọ̀rọ̀ election, restructuring lẹ́ pariwo. Wọ́n gbowó wá ká yín mọ́lé, ẹ gbàgbé restructuring, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo Òbí. Bàbá Ayọ̀ Adébánjọ, ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá tí wọ́n ti pa lọ́nà àìtọ́, ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá tí wọ́n gbé dé hospital tí wọn ò rí ìtọ́jú fún, ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá tí ebi pa tó kú, ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá tó travel out nítorí kó lè jẹ kó lè mu, tó kú kú òjijì nínú desert, bàbá, gbogbo wọn á bí yín, wọn á bí yín bàbá.
Torí tó bá fẹ́ sọ̀rọ̀ Yorùbá, tó bá fẹ́ jíròrò lórí Yorùbá, wọn ò ní pọmọlúkà o. Wọn ò ní pé bàbá mi, àsúnmì pé bàbá mi tiẹ̀ wà láyé, wọn ò ní pè é. Wọn ò dẹ̀ ní sọ pé Ọmọlúkà máa bọ̀ wá jókòó. Wọn á ní ẹ pé àwọn àgbààgbà Yorùbá. Tí wọ́n bá máa pa àwọn àgbààgbà Yorùbá, ó lẹ́yìn tí wọ́n pè, irú ẹ̀yin tí mò ń dárúkọ wọ̀nyí. Ẹ ní mú jẹ́sà. Bàbá, tó bá wọ àwọn ọmọ yín kọ́ máa wo fídíò mi lọ́wọ́lọ́wọ́, tí wọn ò bá ti lè sọ ohun tó tọ́ fún yín, àwọn fúnra wọn á jẹ fáì nínú ìyà yẹn sá. Wọn ò ní mú jẹ. Bàbá, Ọlọ́run ló mọ ohun tó rí tó fi fi ẹ̀yin wọ̀nyí ṣe olórí. Ọlọ́run ló mọ ohun tó rí tó fi pè yín bẹ́ẹ̀ yín ipò yìí ni kò wà. Ó ní bàbá tèmi lẹ̀ tí ò mú síbẹ̀. Ó yí Ọlọ́run. Kí kúkú ṣe pé bàbá tèmi náà mọ̀ ń ṣe. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé tó wáyé pé bàbá mi wà ń bẹ̀ ni, kóun náà báyé jẹ́ ju bẹ́yìn náà ti bàjẹ́ yìí lọ. Ṣùgbọ́n ọpẹ́ ní fọ́lọ́run, kò kúkú fi síbẹ̀. Bàbá mi was nobody, and thank God, orúkọ ẹ̀ ò bàjẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ àdúrà mọ́. Tá a bá ní ká máa gbàdúrà, ẹ gbàgbé ọ̀rọ̀ àdúrà this time around. Ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ àdúrà, because tó o bá lóun gbàdúrà fún Nàìjíríà, ó dààmú ara ẹni, ó yọ, ó tún rà fún ogun ayé ẹni. Bàbá Adébóyè, Bàbá Kúmúyì, Oyèdépò, àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí gbogbo yín afẹ́wọ́ àsìkò tá a fẹ́ mọ̀ rèé, bóyá lóòótọ́ ẹ mọ Ọlọ́run. Ṣe bẹ́ẹ̀ mi ní kèfèrí, mi ò mọ Ọlọ́run, mo gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí n bá wà lórí ilẹ̀ èèpẹ̀, mo gbàgbọ́ pé Olódùmarè kò yípo padà, kì í dẹ̀ ń ṣe, kì í ṣe bí rere ló máa ń ṣe lọ́jọ́ ayé ẹ̀. Eléyìí la fi máa mọ̀. Ẹ lọ gbàdúrà sọ́lọ́run pé kó pa mí tàbí kó fìyà jẹ mí. Eléyìí la fi máa mọ̀ títọ́. Bàbá Adébóyè, ẹ ń gbàdúrà sọ́lọ́run. Wọ́n jà ní Ísírẹ́lì, ẹni káwọn ọdún ṣáàjì kan máa gbàdúrà fún wọn. Bíbélì sọ pé ohun tó dá ń fàdúrà, ohun tó kù díẹ̀ káàtó ó tún fàdúrà. Ọ̀tọ̀ ni ọ̀tọ̀ lọ sọ, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé Bíbélì yẹn náà ló sọ pé àwọn kan ń béèrè, wọn ò gbà, torí pé kí ni wọ́n sì béèrè. Bàbá, mo ń sọ fún yín ni, tó bá jẹ́ lótìtọ́ lẹ mọ Ọlọ́run, gbogbo yín ni mo ń bá sọ̀rọ̀, tó bá jẹ́ lótìtọ́ lẹ mọ Ọlọ́run, ẹ padà kẹ́ ẹ lọ ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ ìran ọmọ Yorùbá. Ẹ jáde kẹ́ ẹ sòtítọ́. Tẹ́ ẹ bá sọ, ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ sórí yín. Èmi mo sọ. Bẹ́ẹ̀ ni reality lẹ́gbọ́n lẹ́nu tọmọlúkà yìí. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ ìrìn àjò ìran ọmọ Yorùbá, bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá pẹ̀lú báyé ṣe ń lọ sópin tó, Amẹ́ríkà máa ń jẹun tó wù wọ́n, wọ́n máa ń gbégbé ayé àlàáfíà, wọn ò máa sọ bọ́ǹbù sí wọn, wọn ò máa kidnap wọn. Ayé ń lọ sópin, ayé ń lọ sópin. Canada máa ń jayé ọlọ́ba, wọ́n máa ń lọ school ọ̀fẹ́ níbi àwọn citizen wọn, school ọ̀fẹ́ náà máa ń lọ láti basic education to university level. Ayé ń lọ sópin, ayé ń lọ sópin. UK máa ń gbádùn, wọn máa ń jayé, wọ́n máa ń jẹ gbogbo nǹkan mèremère níbẹ̀. Ayé ń lọ sópin, ayé ń lọ sópin. Bàbá, bàbá wí ẹ láyé tí ń lọ sópin ni, òpin ayé ló dé. Àwọn òpópin ayé ò dé o, ṣùgbọ́n ṣé ìyà tó ń jẹ ìran ọmọ Yorùbá yìí ṣó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ ọmọ Yorùbá ni? Ẹ̀yin tẹ́ ẹ wọ tọ́lọ́run mọ ọ̀nà tó fi sọ yín dolórí, I want to believe that there must be a reason. Ẹ believe pé kẹ́ lọ wàásù, daddy ṣèé, daddy ṣẹ́ẹ́, òun lẹ́sẹ̀ Ọlọ́run ṣe pè yín, ẹ ti kùnà. Àyàfi tẹ́ bá ṣe àtúnṣe lórí ìrìn àjò ọmọ Yorùbá, tẹ́ ẹ bá gbé ìgbésẹ̀, tẹ́ ẹ bá gbé ìgbésẹ̀ for renegotiation, either ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ẹ fẹ́ rí, tẹ́ ẹ ṣe fẹ́ sọ pé a sì fẹ́ máa wà nínú Nàìjíríà. Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ẹ bá tó bá wù yín, cup of tea yín, ṣùgbọ́n there must be renegotiation. And Yorùbá ti sọ pé ọmọ Yorùbá ti kékékéké pé a fẹ́ lọ lọ tiwa, àbá náà kò sí tó jẹ́ Nàìjíríà àti mọ́. Bàbá, Ẹ wo orílẹ̀-èdè Hong Kong, wọ́n kó wọn mọ́ China tẹ́lẹ̀. Nígbà tákòókò wọ́n yarí, wọ́n làwọn ò bá China ṣe. Nígbà tó pé 100 years, wọ́n dá dúró. Wọ́n lówó tí wọ́n sì yìn, wọ́n dẹ̀ ná, wọ́n dẹ̀ ń ṣayé ọlọ́ba tí wọ́n ní prime minister tí wọ́n. Mi ò wá lè sọ if there is agreement between them and China, wọ́n tún lè jọ máa ṣe orílẹ̀-èdè kan papọ̀ tó bá tẹ́ wọn lọ́rùn. Agreement ni, because agreement is agreement. Ṣùgbọ́n gbogbo yín lẹ mọ̀ pé wíwà papọ̀ wa nínú Nàìjíríà yìí, kò sọ́jọ́ tó lè mú àlàáfíà wá láyé. Mo mọ̀ báyìí ní pé program yìí o, ẹ̀yin olóríire tẹ́ ẹ pín, bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ̀ ní ṣòfò ọmọ láyé. Bàbá, mi ò sọ ilé láti disrespect any one of you. Ẹ̀yin lẹ ń sún wá kàn gírí, because tẹ́yìn ò bá mọ̀, tẹ́ ẹ bá jí láàárọ̀, ọ̀tọ̀ lẹni tá tẹ́ gbé bàtà síwájú yín tẹ́ máa wọ̀, ọ̀tọ̀ lẹni tó máa tún bedroom yín ṣe, ọ̀tọ̀ lẹni tó máa ṣe tibí, ọ̀tọ̀ lẹni tó máa ṣe tọ̀hún. You are so free to understand jẹ́ pé oúnjẹ tẹ́ ń jẹ, ọ̀tọ̀ lẹni tó máa prepare, ọ̀tọ̀ lẹni tó máa tẹ̀ yín lẹ́yìn, tó máa tì yín dénú mọ́tò tẹ́ máa wọ̀ from convenience to convenience lẹ́fì ìrìn àjò tí yín ṣe. Ẹ mọ ìyàtọ̀ ọmọ Yorùbá ń jẹ ni. Tẹ́ ẹ bá mọ ìyà tó jẹ àwọn èèyàn níta, ẹ ní feel convenient níbi tẹ́ wà mẹ́ bá a jọ ní pé ẹ kí ẹ tẹ́ bá kí ẹ mọ̀ pé kì í sọ̀rọ̀ election ló kàn ní Nàìjíríà. Ṣe bá pariwo ọ̀rọ̀ tó wà lẹ́hìn sọ̀rọ̀ election, ẹ jẹ́ ká sọ̀tì tó wà nílẹ̀ náà ká tó máa lépa election. Ẹ kọ̀, ṣe bẹ́ẹ̀ ti dìbò, ṣe bẹ́ẹ̀ ti dì í, ṣe bẹ́ẹ̀ rí bára ṣe rọ mẹ̀kúnnù ayé, ara ṣe rọ gbogbo everybody. Mo ń sọ ní ìránṣẹ́ Ọlọ́run lẹ jẹ́. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ṣé kò sí ìránṣẹ́ Ọlọ́run tó ṣẹ̀ṣọ́ Ọlọ́run nínú Bíbélì ni, tọ́lọ́run dẹ̀ bínú sí ni? Àlọ́títọ́ dẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n ó ṣẹ̀ṣọ́ náà Ọlọ́run, Ọlọ́run dẹ̀ bínú sí. Gbogbo ohun tí Ọlọ́run fi rán yín, ẹ̀ jíṣẹ́ tọ́lọ́run torí ẹ̀ pè yín. Àpò yín lẹ̀ ń jà fún, bẹ́ẹ̀ ṣe máa jẹ́ lẹ̀ ń jà fún, bẹ́ẹ̀ ṣe máa jẹ́ richest pastor in the world lẹ̀ ń jà fún. Gbogbo yín lẹ níṣẹ́ yín, ẹ fi iṣẹ́ lẹ̀, ẹ di pastor. Ọlọ́run pè yín, kò sí tó burú bẹ́ẹ̀, kò sẹ́ni tọ́lọ́run ò lè pè. Ṣùgbọ́n mò ń sọ fún yín categorically, Ọlọ́run ò pè yín torí Fúlàní, Ọlọ́run ò pè yín torí Ìgbò. Ìran ọmọ Yorùbá ni yín. Tẹ́ ẹ bá fẹ́ gbé ìrere kọjá ilẹ̀ Yorùbá, kò sí tó burú, ṣùgbọ́n kì í ṣe pé kí ìran yín máa jẹ ìyà, kẹ́dẹ̀ fọwọ́ lẹ́rán, kẹ́ máa wò, kẹ́lẹ́ kéde ìrere kiri nígbà tí gbogbo yín mọ̀ títọ́. Bàbá Adébóyè, you are a learned person. You are, tó ẹ bá wà ní tẹ́ bá wà ní lecturing line ní yín tẹ́ wà tẹ́lẹ̀ ní bàbá, mo gbàgbọ́ ipò ṣeé ṣe kẹ́ ẹ ti di emeritus professor, ẹ ti di professor, ẹ ti fẹ̀yìntì, Bàbá Adébóyè. So ìyẹn ni pé ẹ kàwé, òye dẹ̀ yé yín, ṣùgbọ́n ẹ mọ̀ ọ́ mọ̀ fi ìkà ẹ fi jẹ àwọn ọmọ Yorùbá níyà ni. Ẹ mọ̀ ọ́ mọ̀ nípa ìkà lẹ ṣe fi ìran ọmọ Yorùbá lẹ̀ tí yà ń jẹ wọ́n. Oyèdépò, architect tó kàwé, tó mọṣẹ́, ẹ fi ṣẹlẹ̀. Ọlọ́run pè yín, ògo ni fọ́lọ́run, kò sí tó burú níbẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run pè yín nítorí ìran ọmọ Yorùbá ni. Tó o bá fẹ́ gbé ìhìnrere Ọlọ́run yẹn kúrò nínú Nàìjíríà, ilẹ̀ Yorùbá, lọ sí ẹ̀yà míì, kò sí tó burú níbẹ̀. Ṣùgbọ́n tó o bá la ojú ẹ lẹ̀ tí ìyà dẹ̀ ń jẹ ìran ẹ, ẹ lọ́wọ́ ó ṣe báyìí ka Bíbélì. Gbogbo ẹ̀yin tí mo dárúkọ, ṣe bẹ́ẹ̀ ka Bíbélì? Ṣé Sámsì fọwọ́ lẹ́rán kí ìyà jẹ ọmọ Ísírẹ́lì ni? Kódà obìnrin bìnrin Deborah, obìnrin bìnrin, ó dìde nítorí ọmọ Ísírẹ́lì, ọmọ Ísírẹ́lì. Ẹ́sítérì tó padà dáyàbá, ó dìde torí ọmọ Ísírẹ́lì, obìnrin bìnrin. Ọlọ́run gbé Ẹ́sítérì, ó gbé sí ipò tọ́lọ́run gbé sí nígbà tó rí pé ìyà ń jẹ ìran ọmọ Yorùbá, ìran ọmọ Ísírẹ́lì. Ó dìde nítorí ọmọ Ísírẹ́lì, ó lọ, ó lo ipò yẹn, ó fi jà fún ọmọ Ísírẹ́lì. Mo kà nínú Bíbélì o, bí mi ṣe mọ Báíbù ń kà tó. Mọ́dékáì, gbogbo wọn ní jà, wọ́n lo ipò tọ́lọ́run níbi fi wọ́n sí, wọ́n fi jà nítorí ẹ̀yà wọn.
Ọlọ́run pè yín, ìyà ń jẹ ìran yín, ìran yín parẹ́ lọ, wọ́n ń kú lọ, wọ́n ń ṣègbé lọ. Ẹ̀ ń wàásù, ẹni Olúwa sì wí pé, kí lolúwa wí? Kí lolúwa wí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹni tó bá létí ni kó gbọ́ nǹkan tẹ́mi sọ. Bọ̀dá Délé Fárótìmí, èmi ò kàn fẹ́, I don't want to say anything about you because it is obvious wípé àpò ara yín lẹ̀ ń jà fún. Gbogbo yín pátápátá, you are only fighting for your pocket. Àpò ara yín lẹ̀ ń jà fún. Ṣòwò rẹ, bọ̀dá mi, àpò ara yín lẹ̀ ń jà fún. Bọ̀dá mi, bọ̀dá mi wà Fálànà, àpò ara yín lẹ̀ ń jà fún. Fálànà yẹn ń gbìyànjú, ó máa ń sòótọ́ gbà míì, ṣùgbọ́n kò sí kí làlámọ̀ ní òótọ́ tó sọ tó with your status, pẹ̀lú ipò àyè ẹ àtàwọn tó mọ̀ ẹ́ tó nífẹ̀ẹ́ sí ẹ. In a situation like this, ẹ ṣe bàbá ń kọ̀, ẹ fẹ́ sòtítọ́. Àwọn Wọlé Ọlánìpẹ̀kun, kí làlámọ̀ ní gbogbo ìwé tẹ́ ẹ mọ̀, ìyà ń jẹ ìran yín. Look at Yoruba people, how they are suffering. Yoruba is getting backward on daily basis ni wọ́n padà á sẹ́yìn. Tí wọ́n bá ń sọ̀rọ̀ mineral resources, ẹ̀yin wọ̀nyí mọ̀ náà, Ọlọ́run fi kẹ́ ìran ọmọ Yorùbá ní àìmọye eléyìí tàbí ẹ̀ tí discover ó lọ ní rábídún ní nílẹ̀ Yorùbá. But ẹ wo ìran ọmọ Yorùbá wọn, àwa rẹ̀ yìí jù. No development, kò sọ́nà tó dáa, kò sí ọ̀nà, kò sí ní gbogbo ilẹ̀ Yorùbá, kò sí state tó lómi ẹ̀rọ tí wàá ti ṣí omi tómi á máa da yàrá. Kò sí state ẹ̀ bí ilẹ̀ Yorùbá ṣe tó. Kò sí state tó lè boast of 24 hours, 10 hours electricity, kò sí. Mo sọ̀rọ̀ 24 hours, 10 hours, kò sí state náà nílẹ̀ Yorùbá tó ní. Ẹ̀ẹ́dẹ̀ kàwé. Èyí tó bà mí nínú jẹ́ jù ní pé gbogbo yín lẹ̀ ń lọ sókè òkun, ẹ̀ ń travel lọ sí Amẹ́ríkà, ẹ̀ ń lọ Canada, ẹ̀ ń lọ sí Turkey, ẹ̀ ń lọ Germany, ẹ̀ ń lọ Italy, ẹ̀ ń lọ Spain, ẹ̀ ń lọ sí London, ẹ̀ ń lọ Dublin, ẹ̀ ń lọ sí Berlin, ẹ̀ ń lọ kákàkiri. Ẹ fojú yín rí bó ṣe ń lọ níbẹ̀. Most of all those countries, in tí wọ́n ní náà fi ń sọ̀rọ̀ ajé tìlú wọn fi dáa kò tó ìdásí 10 tí ìran ọmọ Yorùbá ní. Ẹ débí, ẹni Nàìjíríà ṣòro, Yorùbá ṣòro jà fún, ẹ fọwọ́ yín lẹ́rán, ẹ máa lé àpò ara yín. Ọlọ́run dẹ̀ sọ yín di olórí, ó sọra, ó sọ yín di ìlú mọ̀ọ́ká for a purpose, nítorí ìran ọmọ Yorùbá tí gbogbo yín, most especially ẹ̀yin tẹ́ ẹ jí àgbààgbà, tẹ́ ẹ ti ń kanlẹ̀kùn, tẹ́ ẹ ń sún métílé, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ ṣe àtúnṣe kẹ́ ẹ tó kú, wàláì, bí Ọlọ́run ti ń bẹ, àfi tí ó bá sí Ọlọ́run sẹ́, tí Ọlọ́run bá ń bẹ, tí ó sì máa bẹ láíláí, tí ò ní yípo padà, ẹ kàn ní kú just like that. Ẹ sun ẹkún kíkorò lójú yín kẹ́ tó lọ. Kò sí nǹkan tó burú pé èèyàn lówó, èèyàn lókìkí. Ibikíbi tó bá, Ọlọ́run ló ń sọ̀yàn dọlọ́rọ̀, Ọlọ́run ló ń sọ̀yàn dọlọ́lá. Èmi ò bínú bóyá bàbá Adébóyè lówó, mi ì bínú bóyá Oyèdépò rich, mi ì bínú bóyá bàbá Adébánjọ, bóyá ó lówó, bóyá ó rich, bàbá Afẹ́ Babalọ́lá, inú ò bí mi rárá. Ọlọ́run ti dá pé káwọn kan jẹ́ ọlọ́rọ̀, Ọlọ́run dá pé káwọn kan wà ní ipò wọn ọlọ́rọ̀, wọn ò dẹ́ ṣe olòṣì. Ọlọ́run dẹ̀ dá pé káwọn kan wà ní ipò olòṣì tá a máa tọrọ jẹ. Bọ́lọ́run ṣe dáyé ni ó ti fi ìka yìí, ó ti fi ṣe ìsáǹpù fún wa. Ìka òun rè kò dọ́gba, ìyẹn nìkan ti tó. Mi ò lè bínú sí láéláé. Ṣùgbọ́n tọ́lọ́run bá fà ẹ́ jáde, tó rí, tó distinguish ẹ, tó lè sọ ipò fọwọ́ sọ̀yà pé at least mo ní èèyàn bí 100 tó ń tẹ̀lé mi, tó jẹ́ pé tí n bá sọ̀rọ̀, èèyàn bí 200 á gbọ́ ìnìdé pé lágbájá sọ báyìí. O ti kọjá ènìyàn yẹpẹrẹ. Ọlọ́run nominate, Ọlọ́run yàn ẹ́ ni. You must do what God wants you to do. Ẹ̀yin bàbá wa pásítọ̀ gbogbo, inú church yín lẹ jòkó sí, ibẹ̀ lẹ ti ń dára, ẹ máa wàásù. It is in the Bible, my father say, daddy say, you must work, you must be blessed, you must this. Which kind blessing be that? Irú blessing wo nìyẹn? Nínú Nínú ìpayín keke, nínú ẹkún, nínú òṣì. Ẹlòmíì jìṣẹ́ jìṣẹ́ jìṣẹ́, wàhálà pẹ̀lú òfin ọ̀la, ó struggle, ó kọ́ yàrá mẹ́rin, ó kọ́ four bedroom duplex, ó rọra ń gbénú ẹ̀. Nígbà tó dé level tó le kókókókókókókó, wọ́n kàn ń gbọ́ pé kọ́lé ni, àti jẹun kò sí nínú ilé òun gan tó kọ́ yẹn. Ó ti ta bẹ́ẹ̀dì, ó ti ta ṣíà, àti jẹun ti nira. Àṣẹwàṣẹwà gbélé yẹn gbé ta, á lóun fẹ́ jápa, àtàlẹ́ lóun jápa. Ìní àdọ́hùn kò ní lọ́sẹ̀ 2, wọ́n á deport ẹ̀ padà. Ó dẹ̀ ti ta lé abẹ́ sí ní mú bá ìlú lè dáa. Ẹ̀yin gbọ́ rí kọ́mọ Amẹ́ríkà lóun ta ilé òun l'Amẹ́ríkà pé òun fẹ́ wá jápa wá sí Nàìjíríà? Sí Africa country gan, kọ́ má tiẹ̀ sára Áfíríkà, kó lóun fẹ́ jápa lọ sí China, àbó fẹ́ jápa lọ sí Russia, àbó fẹ́ jápa lọ Canada or whatever, ọmọ Amẹ́ríkà. Torí pé kí ni? Ibẹ̀ dẹ̀ wọ́n lọ́rùn, ibẹ̀ rọ̀ wọ́n lọ́rùn, kò sí ìnira, kò sí ìyà, kò sóṣì. Báwo níṣẹ́ wọn ń jẹ? Gbogbo yín pátá ẹ wà nínú church, ẹ máa wà. Bàbá, bóyá lẹ mọ̀ yín pé 80% àwọn tó wà nínú church yín ni wọ́n ń wojú Ọlọ́run pé kọ́lọ́run kó pèsè fún àwọn ìtàn máa jẹ. 80 to 90% àwọn tó dúró níwájú yín tẹ́ẹ̀jọ ń gbàdúrà, Olúwa, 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 ẹ wádìí, ẹ rí i pé mo òtítọ́ ni mo bá fún yín. Mélòó lẹ fẹ́ lọ bá? Kí ló jẹ lẹ́nu? Báwo ló ṣe ṣe? Èèyàn mélòó lẹ fẹ́ bá nínú wọn? Mo ń sọ ni, ó dẹ̀ dá mi lójú bí ọṣẹ ni. Aṣọ yìí lẹlòmíì fi ń bo ìyà tó ń jẹ. Aṣọ ẹlòmíì bá pákéjì tán, tó wẹ̀, tó kun pancake sójú, tó kọ́kọ́ gbé kankéré sí i, after kankéré, á wá gbé foundation lé, á wá gbé block lé, á gbé mascara lé, á lẹ gbogbo ẹ̀ pọ̀, á wá ṣe rẹ́gí, ó wá tún lẹ̀, á gbé gèlè sí ìmí gan, gèlè ń ṣe ló yá, á lẹ̀ pọ̀, gbogbo adodindi, á wá jáde. Ẹ̀ láwọn èèyàn ń gbádùn. Ẹ lọ wádìí. Èyí tó ń pè ní òfìrìgìdì ìyà ló ń bá wọn fínra nulẹ̀. Wọn kàn rọra pákéjì ara wọn jáde ni, ká má bàa ronú para wọn. Irú wọn lẹ máa rí ká dé party, ká máa da rice sínú nylon náà ní gbogbo ẹ̀wò bí a máa lè fún ajá mi ni. Irọ́ náà pa bàbá, wọn ò fún ajá, àwọn ló fẹ́ lọ jẹ wọn. Wọn á wọ àwọn odidi ọjọ́ bíi méjì mẹ́ta, wọn ń jẹ nínú ilé. Confam làwọn gbá fún yín. A sọ fún yín wá ní ajá mi máa jẹ ẹgbẹ́ rẹ náà ìṣẹ̀ kan jẹkù yẹn wá, wọn á dàpọ̀, wọn á dàpọ̀, wọn á dàpọ̀, àti tán jẹkù àti tó ṣe náà ìwọ̀ wọn múná lọ́ọ̀dá ni wọ́n dà á. Wọ́n á sọ fún yín ajá wọn. Irọ́ náà pa, kò sájà kan fẹ́ lọ fún àwọn ni, torí kò sí ìrètí ohun tó máa jẹ for good 2-3 days. Wọ́n bá ti dà, wọ́n lọ máa wọ́ ọmọ ẹ̀, wọ́n máa jẹ́ ibi tó bá tún tán dé, tó bá tún dọ̀sẹ̀ tó tẹ̀lé bọ́ọ̀ invite wọn sí party, à lọ bẹ̀. Àwọn abólóde fẹ́ lójú. No, Ọlọ́run ò kì í ṣe bí, Ọlọ́run ò kì í ṣèkà. Kí ló wá dé tí gbogbo ẹ̀ lé koko bí eléyìí? Bàbá, ṣe bẹ́ẹ̀ ń gbàdúrà Ọlọ́run tún Nàìjíríà ṣe? Ṣé etí Ọlọ́run ti wá wúwo ni láti gbọ́ igbe Nàìjíríà ni? Bàbá, bẹ́ẹ̀ ṣe gbà tó, Oyèdépò bó ṣe gbà tó, bàbá Kúmúyì bó ṣe gbà tó, etí Ọlọ́run tí a fẹ́ sọ pé ó ti wúwo tó ni tí ò fi lè gbọ́ àdúrà mọ́ ni, tí ò fi lè gbọ́ àdúrà yín lórí Nàìjíríà ni? Kàkà kó rọ̀, ń ṣe ló burú sí lójoojúmọ́, ṣe ló ń worst sí. Yet ẹ jòkó kẹ́ ẹ ro àròjinlẹ̀ ká kí ló ń ṣẹlẹ̀, kẹ́ ẹ bá Ọlọ́run gan sọ̀rọ̀ pé Ọlọ́run farahàn mi lórí ọ̀rọ̀ yìí. Ṣé ká pín ni? Tó bá jẹ́ pínpín ni, ìwọ Ọlọ́run darí mi. Ẹ ní ṣe láì torí ẹ mọ̀ pé nínú yín wà papọ̀ Nàìjíríà yẹn, ó ní tó ń bí jáde fún yín. Ẹ lépa ti ara, ẹ gbàgbé ti Ọlọ́run, ẹ dẹ̀ sọ pé jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ẹ lépa ti ara. You believe one Nigeria ó ní èrè tó fún yín, so therefore ẹ fẹ́ kí Nàìjíríà pín láéláé. Tó bá dé ojú ẹ̀ bàbá, tó bá débi sísun, fùrọ̀ á là. Tó bá débi sísun, fùrọ̀ máa là. Ìgbọ́ bàbá Akúmúyì, wọn ló kọ́ hospital, ó kọ́ tó ń gbé fún gọ́ọ̀mẹ̀ntì. Bàbá, kí ló ná yín láti hospital tẹ́ kọ́ yẹn, kẹ́ ẹ pè ní free hospital, kẹ́ ẹ dẹ̀ sí àyè sílẹ̀?
Àwọn tọ́lọ́run bá bless níwọ̀nba, kán máa supply yín, kán máa ṣe kó ní special account kán máa donate owó sí, tẹ́ máa fi ra àwọn equipment àtògùn fún àwọn èèyàn bẹ́ẹ̀, káwọn èèyàn wa máa register, kán máa gba treatment lọ́fẹ̀ẹ́ lófo níbẹ̀. Kí lẹ gbé fúnjọba? Ọjọ́ díẹ̀ ti gbé fúnjọba, kí ló ti bẹ̀ jáde? Kí ló ti bẹ̀ jáde, bàbá Kúmúyì? What does it cost you, that kind of hospital? Kẹ́ ẹ ṣe kó kúrò, kó má tẹ̀ sí ní sàkání gọ́ọ̀mẹ̀ntì rárá, kẹ́ kọ́, kẹ́ dẹ̀ jẹ́ kó jẹ́ free, ọ̀tọ́mọdé àtàgbà ẹni tó bá débẹ̀, tó bá ti di pé rò ó pọ̀ jù, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa lo criteria tẹ́ fi máa ṣe, tẹ́ ẹ dẹ̀ máa tọ́jú àwọn tẹ́ fẹ́ tọ́jú bẹ̀, ká dẹ̀ jẹ́ ọ̀fẹ́. Tó bá jọ operation, àwọn tó bá ní tó ẹ tẹ̀ lè fi ṣe operation hospital nìkan, àwọn tó bá nídìí operation tí wọn ò lówó tàbí tó ti sọ pé ká lọ sí abroad, ẹ make hospital yẹn to become a standard one táwọn èèyàn máa jẹ àǹfààní ẹ̀. Kàkà bẹ́ẹ̀, ẹ̀yin náà fi ń play politics, ẹlẹ́ẹ̀kan ló bá ẹ̀ léjọba lọ́wọ́. Àtijọ́ tẹ́ ti gbélé wọn lọ́wọ́, kí ló ti bẹ̀ jáde? Èèyàn mélòó ló jẹ àǹfààní lára yín? Gbogbo tẹ́ ẹ ń ṣe, yunifásitì yín, gbogbo ẹ̀, kí ló ti bẹ̀ jáde? How many people benefited from it? Ọmọ mẹ̀kúnnù mélòó ló lè lọ? Ìyẹn ò tí ẹ kàn mí, is a business. Business yìí ni ẹ kọ́ ni, but eléyìí tó jẹ́ ti mẹ̀kúnnù tọ́lọ́run fi sí yín lẹ́nu, ẹnu yín tó jẹ́ weapons, tó jẹ́ ohun tí ẹ lè fi sọ̀rọ̀ on behalf of the masses, kí ló dé tẹ̀ lò láti fi mú inú Ọlọ́run dùn? Àbẹ́ lérò pé inú Ọlọ́run dùn bó ṣe ń darí ìrìn àjò Nàìjíríà? Àbẹ́ lérò pé inú Ọlọ́run dùn bí ìran ọmọ Yorùbá ṣe ń jẹ ìyà ni? Mo bèrè lọ́wọ́ yín, mo challenge yín, ẹ̀yin tẹ́ pẹ́ra yín ní jí o gbogbo. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá. Kí n tó máa lọ, tó bá wù yín kẹ́ gbọ́, bá wù yín ẹ má gbọ́. Ẹ lọmọ Lúkà tún ti sọ eléyìí, òótọ́ ni, mo tún ti sọ eléyìí, mo tún bọ̀ wá sọ mí. Ẹnìkan ò kì í pohùn mọ́ gbogbo lẹ́nu. Èmi ní Ọlọ́run, mo ní Olódùmarè, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò kì í ṣe bí ó ní ẹ mọ rere, ẹ dẹ̀ wá ṣe rere. Ó tún wá sọ pé ẹ wá, ẹ wá òtítọ́, kẹ́ ẹ mọ òtítọ́, kẹ́ ẹ dẹ̀ sọ òtítọ́, kó òtítọ́ dẹ̀ sọ yín dòmìnira. Èmi á sọ òtítọ́, á sọ yín dòmìnira, á lékè. None of you, torí church yín, torí business yín, kò sí kankan nínú yín tó ready àti face government pé, "You government, this is what you have to do." Ẹ̀mí Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ ní sọ gbọ́ jẹ́ pé ẹ̀mí Ọlọ́run gan-an kò bá yín sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin lẹ́yìn bá wa sọ̀rọ̀ tẹ́ pé ayé lẹ́mí Ọlọ́run. Kẹ́ challenge wọn, you must return Nigeria back to regional government. Ọ̀kẹ́ jẹ́ kó ní kálukú máa lọ nílọ tiẹ̀. Kò sí nínú yín tó ready láti ṣe, torí pé kí ni? Your university is here, your business is here, your this is there. Ẹ fẹ́ kán wo, torí ẹ mọ̀ pé wọ́n á wo. Òtítọ́ lọ́lọ́run, òtítọ́ lọ́lọ́run. Ọlọ́run ò kì í ṣe ibi, kì í ṣèkà. Òtítọ́ ni Ọlọ́run gangan fúnra ẹ̀ ló ń jòtítọ́. Mo sọ, mo dẹ̀ tún sọ fún gbogbo yín. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fèpè ránṣẹ́, anyhow you do it, ìkankan nínú yín, except tó bá ti jẹ́ pé Ọlọ́run fúnra ẹ̀, tọ́lọ́run ò bá ti ń ṣe òtítọ́, ẹ free, ẹ lágbára lórí Ọmọlúkà. Tó bá ti jẹ́ pé Ọlọ́run òtítọ́ ni, Ọlọ́run òtítọ́ ni, Ọlọ́run òtítọ́ ni. Mo dẹ̀ rí kanú Bíbélì tẹ́ ẹ gbàgbọ́ nínú ẹ̀yẹn, tẹ́ ẹ fi lé àwa lọ́wọ́ táwa náà ń kà, wípé mọ òtítọ́, sọ òtítọ́ kó lè sọ ẹ́ dòmìnira. Kò sí ní tẹ́ ẹ̀fọ́ Ọmọlúkà ṣe ṣáà ni. Kò sí ṣe ní òsì ní tẹ́ ẹ̀fà wá ṣe. Bí Ọlọ́run bá ti dúró lórí ibi mímọ́ ẹ̀ tí ò yí ipò padà, àyàfi tí èmi mọ̀, ó dá mi lójú pé inú Ọlọ́run ò dùn bí ìran ọmọ Yorùbá ṣe rí lọ́lọ́ yìí. Inú Ọlọ́run ò dùn sí tí àwọn tó já adarí ń ṣe fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo mọ̀ yẹn, ó dá mi lójú. Mi ò wá mọ̀ tọlọ́run ti yín o, bóyá Ọlọ́run tèmi dẹ̀ yàtọ̀ sí ti yín, mi ò mọ̀. Ẹ lọ béèrè dáadáa. Tí inú Ọlọ́run bá ti dùn sí, ẹ free.
Oh, Jesus Christ of Nazareth. Ọmọlúkà ni mò ń jẹ́, orúkọ mi ò pé méjì. Ọmọ ayáda yìí òdegbèrè, ọmọ arógun má ga, ọmọ arógun má ṣe. Oh, Jesus Christ. Ẹ̀yin bàbá mi wọ̀nyí, Ọlọ́run ló gbé yín sípò ọ̀wọ̀, ṣùgbọ́n ẹ kọ̀, ẹ sòótọ́. Òwe Yorùbá ní àgbà tí ò bá ti kẹhùn sọ̀rọ̀ á kẹtàn sáré. Nítorí tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ sòótọ́, ẹ jà fáwọn mẹ̀kúnnù, ẹ gbèjà àwọn aráàlú pẹ̀lú gbogbo ìyà tó ń di àwọn olóríṣiríṣi ọ̀rọ̀ ṣe ń jáde sí yín chọ́chọ́chọ́. Ẹ̀yin ní kẹ́ ẹ dìde, ẹ ṣòtítọ́. Òtítọ́ máa ń lékè ní, òtítọ́ máa ń lékè ní, òtítọ́ máa ń borí. Ẹ ṣòtítọ́, kó gbé yín lékè. Bí èèyàn ò san fún yín, Ọlọ́run tó ṣẹ̀dá yín á san án. Gbàgbáyì Akíntúndé Ọbádìpẹ̀, Ọlọ́lùkà ti sọ ìtàn, màá tún sọ mí, àṣẹ Ọlọ́run ni. Èmi mọ náà pé ká bọ̀wọ̀ fẹ́ ní ọ̀wọ̀, ṣùgbọ́n ẹ ti sún wa kàn gírí, ìyà ń jẹ mẹ̀kúnnù. People are suffering. Òpin ayé dé, òpin ayé dé. Àwọn èèyàn máa ń róúnjẹ mẹ́ta, wọ́n máa ń rí jẹ láwọn country, other countries of the world. Kódà bó ò níṣẹ́ ní táwa gbọ́, ó níbi tí wàá lọ tí wọ́n ti máa fún ẹ lówó pé gbà kó manage ẹ̀ dìgbà tí wàá ríṣẹ́ ní UK, ní Canada, lamẹ́ríkà, ní Brazil, ní Germany, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n mà ló wà. Ṣebí ilé ayé yìí làjọ wà. Kí ló dé, ẹ̀yin bàbá wa? Ẹ dẹ̀ ń lọ gbogbo àwọn country wọ̀nyí o. Tó Ọmọlúkà lèmi jẹ́. Èyí tí mo sọ ìyá ọ̀rọ̀ mọ́ o. Ó yá, máa kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ìbùkún, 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 ìbùkún. Mi ní lọ àfi tí bá rí 10. Tí bá ti rí ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá 10, à ń lọ nìyẹn. Ṣé ẹ rí ẹ̀yin ọmọ Yorùbá? Èmi tí mo tẹ mi ìfẹ́ ṣe live video kẹ́ rí nǹkan tó gbọ́ àwọn èèyàn rí ni. People are suffering. Nigeria must go down. Níwọ̀n ìgbà tí Ìgbò, Yorùbá, Fúlàní, Haúsá, tá a bá ti gbéde ara wa, kò lè sí development láyé àti ọ̀run nínú Nàìjíríà, except ẹ̀yin fúnra yín bá ṣe àtúnṣe. Ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ kó ní kálukú kó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tó bá yẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ràn orúkọ yẹn ni, tó ẹ fẹ́ràn that name Nàìjíríà ló wù yín dáadáa, ẹ love ẹ, then ẹ jẹ́ ká padà sí regional government. Gbogbo nǹkan tí Yorùbá bá ní, kí Yorùbá mójútó. Gbogbo àṣẹ tí Ìgbò bá ní láyé ara wọn, kan máa pa láyé ara wọn. Ẹ jẹ́ ká padà, ẹ jẹ́ kí kan ṣáàṣì kan yóò yá. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Márùn péré mo sì rí o, márùn ni mo sì rí. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Tí mi bá ti rí kó pé mi ní lọ mẹ́fà. Ó yá. Èmi gbàgbọ́ ní Yorùbá nation ju yẹn lọ. Yorùbá máa dúró, orílẹ̀-èdè wa máa dúró. Tí dánidáni bẹ́ẹ̀ ṣe. Ó yá, kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Tó o bá tí ì pín, bá mi pín, yóò dọ́dọ̀ àwọn tó yẹ kó dé. Bóyá ilé ìgan tiẹ̀ wọ inú etí wọn, wá rí sìn. Tó bá kọ̀ tó pín sí, wọ́n lè má gbọ́, ṣùgbọ́n tó bá pín débì kan, pín débì kan, á débì kan, wọ́n á gbọ́. Ọlọ́run lè wá lu ọ̀rọ̀ mi yìí kó fi ṣí wọn ní etí, kó fi ṣí wọn ní kó sọ ó yá. Ọlọ́run ló dẹ̀ mọ bó ṣe ń ṣiṣẹ́. Ọ̀nà àrà ni, ọ̀nà ìyanu ni Ọlọ́run. So make sure pé o pín. Either you are watching me from Facebook or from YouTube, ṣáà rí dájú pé o ṣáà share sínú group kankan wò. Gbọ́dọ̀ jẹ́ bí tí mo ti ń bá àwọn bàbá sọ̀rọ̀ ní ẹ̀pín kẹ́ ẹ gé, ẹ gé bẹ́ẹ̀, kẹ́ ẹ gbé fún wọn kan wò. Block mi ò kò kàn mí, kò kàn yín. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ ṣé, mo ti rí ẹ ti kọ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret.
Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is enough on domestic violence, a solution book to all marriage problems. Get your copy now.